Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn, ilé tí a ti ń kọ ìròyìn bíi àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ ní gbogbo ìgbà. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní dì. Ìròyìn tí mo sì mú wá fún lónìí ni wọ́n gbé àfẹsẹ̀jà ará Ireland lọ sí ilé ìwòsàn lẹ́yìn ìkọlù líle tí ó dojúkọ nínú ìdíje. Ìṣẹ̀lẹ̀ tó fa ìbànújẹ́ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ireland nígbà ìdíje àfẹsẹ̀jà kan. Àfẹsẹ̀jà tó ń jẹ́ Lee Reeves ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn lẹ́yìn tí ó gba ìkọlù líle nínú ìdíje rẹ̀ pẹ̀lú Gary Cully. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ìdíje náà lọ dáadáa láàárín àwọn àfẹsẹ̀jà méjèèjì. Wọ́n jà pẹ̀lú agbára, wọ́n sì fi ọgbọ́n wọn hàn fún olólùfẹ́ eré ìdárayá. Ṣùgbọ́n ní ìparí ìdíje náà, Gary Cully lu Lee Reeves pẹ̀lú ìkọlù tó lágbára. Lee Reeves sì ṣubú sí ilẹ̀, kò sì lè dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn dókítà àti àwọn òṣìṣẹ́ ìlera wọ inú pápá ìdíje náà, wọ́n bẹ̀rẹ̀ sí í tọ́jú rẹ̀ níbẹ̀ kí wọ́n tó gbé e sínú ọkọ̀ aláìsàn lọ sí ilé ìwòsàn. Àwọn tó bá wà níbi ìdíje náà sọ pé gbogbo ènìyàn dákẹ́ nígbà tí wọ́n rí ohun tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀ bẹ̀rẹ̀ sí í gbàdúrà kí àfẹsẹ̀jà náà lè tètè jẹ́ kí ara rẹ̀ yá. Gary Cully, ẹni tó ṣẹ́gun ìdíje náà, sọ pé inú òun kò dùn pé ohun bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ó ní eré àfẹsẹ̀jà jẹ́ ìdárayá, kò sì sí ẹni tó fẹ́ kí ẹlẹgbẹ́ rẹ̀ farapa. Àwọn olùdarí ìdíje náà tún sọ pé àwọn àfẹsẹ̀jà ni wọ́n fi sí ipò àkọ́kọ́ wọn ní ìdíje nìyẹn tí àwọn dókítà fi yára wọlé láti ṣe ìwòsàn wọn láti yẹ̀ lára wò náà. Gẹ́gẹ́ bí ìròyìn tuntun ṣe fi hàn, Lee Reeves wà ní ilé ìwòsàn lábẹ́ àbójútó àwọn dókítà. Wọ́n ń tẹ̀síwájú ní ṣíṣe àyẹ̀wò ìlera rẹ̀, wọ́n sì ní wọ́n máa fi ìròyìn tuntun hàn bí ó bá yẹ. Àwọn olólùfẹ́ àfẹsẹ̀jà lágbàáyé ti bẹ̀rẹ̀ sí í fi ọ̀rọ̀ ìtùnú ránṣẹ́ sí àti sí ìdílé Lee Reeves. Ọ̀pọ̀ ń gbàdúrà pé kí ó yára gba ìlera padà. Àwọn amòye nípa eré àfẹsẹ̀jà sọ pé eré náà ní òfin ààbò tó lágbára. Wọ́n ní nígbà gbogbo tí àfẹsẹ̀jà bá farapa, àwọn dókítà gbọdọ̀ yára wọlé láti dáàbò bo ẹ̀mí rẹ̀. Wọ́n tún sọ pé ó ṣe pàtàkì kí àfẹsẹ̀jà má ṣe padà sí pápá ìdíje títí àwọn dókítà yóò fi jẹ́rìí pé ara rẹ̀ ti yá pátápátá. Ọ̀pọ̀ ènìyàn sọ pé ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ìrántí pé bó tilẹ̀ jẹ́ pé àfẹsẹ̀jà jẹ́ eré ìdárayá tó ń mú ayọ̀ wá, ààbò àwọn eléré gbọdọ̀ jẹ́ ohun tó ṣe pàtàkì jùlọ. Ní ìparí, gbogbo àwọn olólùfẹ́ eré ìdárayá retí ìròyìn ayọ̀ nípa ìlera Lee Reeves. Wọ́n ń gbàdúrà pé kí ó yára gba ìlera rẹ̀ padà, kí ó sì tún lè padà sí ìgbésí ayé rẹ̀ ní àlàáfíà. Ẹ ṣé, báyìí ni a parí ìròyìn wa sí. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo